Ẹ káàbọ̀ sórí channel wa Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Nínú ẹ̀yin tẹ́ tí ń bá wa bọ̀, mo kí yín, ẹ kú oríire o. Nínú fídíò eléyìí, a fẹ́ ṣe website àkọ́kọ́. Iṣẹ́ tá a ti ń sọ̀rọ̀ rẹ̀ náà tipẹ́tipẹ́ náà lélẹ̀. So a fẹ́ ṣe website àwa àkọ́kọ́ nínú fídíò yìí. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká fi ti Olúwa ṣáájú. Ẹni tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Olúwa ọba oníbú ọrẹ, tí wàá má dọwọ́ rẹ o. Olúwa ṣàánú fún wa o.
Nígbà tá a ti wá débí nsìn, a máa right click lórí index.html, a right click ẹ̀. So àtẹ mo tẹ right, mo gbọ́wọ́ sórí lórí, mo wá right click lórí mouse, mo wá click, mo wá gbọ́wọ́ wá sí orí àwọn nǹkan tí mo lè mú, àwọn pa àṣẹ tí mo lè pa fún kọ̀ǹpútà, oríṣiríṣi àṣẹ jáde. Àwọn àṣẹ wo lẹ fẹ́ pa? Àwọn ní open, nǹkan là ń fẹ́, a click open. Ṣùgbọ́n mi ò, but ẹ má jẹ́ ìṣe open ló yẹ kó ṣe, but kí n tẹ̀ yẹn náà kó tẹ open. Ṣe rí open yìí, eléyìí kan máa fún wa ní pé ká tọ́ ọbẹ̀ lá. Open yẹn, ká kàn tọ́ ọbẹ̀ lá ló wà fún. So a gbé nǹkan wá fún yín, ṣùgbọ́n kí ṣe yẹn là ń fẹ́, a máa close yẹn. So eléyìí tá à ń fẹ́ gangan ni a tún right click again, a wá gbé ọwọ́ wá sí orí open with. A fẹ́ ṣí pẹ̀lú nǹkan. A ní kí la fẹ́ ṣí pẹ̀lú? Màá ní Visual Studio Code la fẹ́ ṣí pẹ̀lú. Tẹ́ bá ti ń bá ètò wa bọ̀ tẹ́lẹ̀, ẹ rí i pé a ti jọ install app tá ń pè ní Visual Studio Code. A jọ install ẹ̀ papọ̀ láwọn fídíò wa tó ti wá sẹ́yìn sẹ́yìn. Ṣùgbọ́n fún ẹ̀yin tó bá yẹ pé ẹ ò ní, kò ṣóò lọ́dọ̀ yín, àbí ẹ ò tí ì bá wa install app yẹn sí orí kọ̀ǹpútà yín, tẹ́ ẹ tí ì fi sí kọ̀ǹpútà yín, ẹ máa gbà yín níyànjú pé kẹ́ ẹ padà sẹ́yìn nínú àwọn playlist, kẹ́ ẹ lọ wo bá a ti ṣe fi app yẹn sí orí kọ̀ǹpútà tá à ń lò. Ṣùgbọ́n ẹ̀yin tó bá yẹ pé ẹ ti ṣe, ẹ̀yin tó bá yẹ pé ẹ ti ṣe, tó dẹ̀ jẹ́ wípé app yẹn ò dẹ̀ pàpà show lórí kọ̀ǹpútà yín, kò jáde ní orí list, ẹ click choose another app. Ok, tẹ́ bá click choose another app, ẹ scroll down, ẹ click Visual Studio Code. Tí ó bá tún jáde ní bíbáyìí, tí ó bá tún jáde ní bíbáyìí, ah, ìyẹn lágbára o. Báwo la ṣe fẹ́ ṣe yẹn sìn? Ọ̀nà wà, mo kàn ń ṣe àwàdà ni. So tí ó bá tún jáde níbí, ó máa ṣẹlẹ̀ dáadáa. So ọ̀nà kan ò wọjà. A wá click lórí more apps, more apps. So nígbà tá a click lórí more apps, tí ò bá tún jáde níbí, òun lè léyìn bíbá yóò jáde ní ti tèmi. Ṣùgbọ́n tí ò bá tún pàpà jáde náà, ó máa ń ṣẹlẹ̀ dáadáa. A tún scroll down, a wá click look for another app on this PC, a click lé lórí. Ẹ wá sọ pé báwo la ṣe fẹ́ mọ ibi tí, báwo kí ní ká wá ṣe báyìí, gbogbo ẹ̀ má ti lágbára mọ́. Bẹ́ẹ̀ ni, ní tá a máa ṣe ni ó tún kù, ó kù tá a máa ṣe. So ní tá a máa ṣe ni wípé a wá sí start, a click ẹ̀ start. Ok, bá ti click start, a tẹ visual lórí keyboard wa and search. Ó ní best match Visual Studio Code. So ó túmọ̀ sí pé ó wà ń bẹ̀. Ṣùgbọ́n tí ó bá ti show nígbà tẹ́ ẹ search, ó mean pé ẹ tí ì fi sí orí kọ̀ǹpútà tẹ́ ẹ̀ ń lò, ẹ tí ì install ẹ, ẹ tí ì download ẹ sí orí kọ̀ǹpútà yẹn ni. So kò ní show. Ṣùgbọ́n tó bá show, nǹkan ayọ̀ nìyẹn. Nǹkan tá a máa ṣe báyìí ni pé a right click lórí ẹ̀, right click, a wá click lórí open file location, left click, open file location. Ibo ló gbé pamọ́ sí? Sọ fún wa, sọ fún wa. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Wá gbé wá, ó ní bíbá ẹ ló wà. Ṣùgbọ́n mo fẹ́ sọ àṣírí kan fún ẹ̀yin ará ilé. Tẹ́ bá ti rí nǹkan tó rí báyìí lórí kọ̀ǹpútà, tẹ́ rí logo, tí logo yẹn wá ní kọ́lọ́ pẹ̀lú arrow lórí, ìyẹn là ń pè ní shortcut lórí kọ̀ǹpútà, ọ̀nà Àbújá. So ọ̀nà Àbújá gan ni ohun gangan téèyàn ń wá lọ. Ọ̀nà Àbújá lásán ni eléyìí, Àbújá ló jẹ́, kì í ṣe tá à ń wá lélẹ̀.
So a fẹ́ rí ibi tí ọ̀nà Àbújá yẹn tó lọ sí. Ká bá fẹ́ rí yẹn, a right click lórí ọ̀nà Àbújá, ọ̀nà Àbújá Visual Studio Code, a right click yẹn. Eléyìí náà ń pè ní shortcut. Tá bá ti right click lórí, a wá gbé ọwọ́ wa wá sísàlẹ̀, wá sí orí properties, àwọn ẹ̀yà ara ọ̀nà Àbújá, ẹ̀yà ara ẹ̀, properties. Tá bá ti click lé lórí yẹn, left click, a gbé wá, a ní Visual Studio Code properties, àwọn ẹ̀yà ara ọ̀nà Àbújá. Kí ni ẹ̀yà ara ọ̀nà Àbújá? Ibi tí ọ̀nà Àbújá tó já sí yẹn, target. So ó ti highlight ẹ̀ wá, a kàn rọra right click lé lórí. Tó bá ti blue ẹ̀ báyìí, ó mean pé highlight. A kàn rọra right click lé lórí, a wá click copy. Oh, so bá ti click copy, ṣe é rí i pé tó bá yẹ pé ẹ̀ ń bá fídíò wa lọ lẹ́ẹ̀kan, tẹ́ ẹ bá rántí, a copy nǹkan lẹ́ẹ̀kan, a copy ẹ̀, a dẹ̀ ti tún copy míì báyìí. Ṣe é rí kọ̀ǹpútà, nǹkan ẹyọ kan ló lè há sórí mọ́ lẹ́ẹ̀kan. Ẹ wá ní pé àwọn tó wà lẹ́yìn àwọn sọ pé ń bo, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó lè há márùn-ún, ó lè há 10 sórí. Bẹ́ẹ̀ ni, ó lè há márùn-ún, ó lè há 10 sórí lóòótọ́. Nǹkan tó kàn wà ń bẹ̀ ni wípé mi ò tí ì fẹ́ fi bó ṣe lè há márùn-ún, bó ṣe lè há 10 sórí hàn àwa tá a wà lé, kó má bàa confuse wa. So fún àkókò ọ̀wọ̀ yìí, nǹkan ẹyọ kan ló lè há sórí lẹ́ẹ̀kan. So tí n bá ti right click lórí eléyìí tó blue yìí, tí mo tẹ copy yẹn, left click copy, eléyìí nìkan ló há sórí sìn. So a wá click lórí OK. So a ti mọ ibi tí ọ̀nà Àbújá yẹn tó já sí. A wá padà wá sí orí, mo minimize bẹ́ẹ̀ ni o, minus ni mo tẹ̀. Mo fẹ́ rí eléyìí tí mò ń ṣe lọ tẹ́lẹ̀, torí mo rí pé kò yọ. Wọ́n á ní kí n minimize ẹ̀, kò yọ. So ibi tí ọ̀nà Àbújá já sí, màá wá click nínú file name bíbá. Eléyìí ni mò ń wá, open with. Mò ń wá àpótí yẹn. Eléyìí ní orí kọ̀ǹpútà wọ́n pè ní àpótí ìbánisọ̀rọ̀ yẹn, open dialog box, àpótí ìbánisọ̀rọ̀. Kọ̀ǹpútà ń gbìyànjú láti bá yín sọ̀rọ̀ pẹ̀lú àpótí yẹn ni. Ó ní app tẹ́ fẹ́ fi ṣí fáìlì tá à ń ṣí lọ. Tẹ́ bá sì rántí pé fáìlì kan là ń gbìyànjú láti ṣí, ó ní app tẹ́ fẹ́ fi ṣí. Ṣé ẹ ti wá rí ibi tí app yẹn wà? Ah, màá ní mo ti rí. Ó ní ibo ló wà, ẹ sọ fún mi. Mo wá click nínú àpótí, left click, màá wá right click nínú àpótí, màá wá tẹ paste pé ibi báyìí ni app yẹn ń gbé. App yẹn lélẹ̀, òun náà ń pè ní code.exe. Exe ní èdè àwọn tó bá ń lo Windows computer, ìyẹn mean pé executable. Tó mean nìyẹn pé apàṣẹ wà náà, bá ṣe lè sọ náà nìyẹn, code.executable. So òun nìyẹn. So mo ti paste ẹ̀ sínú bẹ̀, ó ti jáde. Màá wá tẹ open. Tí má ti tẹ open, ẹ rí i pé ẹ máa wòran o, ẹ máa wòran. Tí kọ̀ǹpútà bá ti gbé logo ìwá tó ń yí sákùsákù ní ẹ̀gbẹ́ mouse yín, ó mean pé ó ń ṣiṣẹ́ lọ́wọ́, ó ń ṣiṣẹ́ lọ́wọ́, ó ń ṣiṣẹ́ lọ́wọ́. Ẹ rí i pé ó wá, ṣe rí i pé ó open. Okay, so this is in progress lélẹ́yìí báyìí báyìí. Àṣẹ àti ṣí. Ẹ wá wò pé ní ọbẹ̀ tá à ń sè lọ, ibo la wá bá ọbẹ̀ dé báyìí? So ibi tá a bọ́ bẹ̀ dé lélẹ́yìí, a ṣẹ̀ṣẹ̀ ṣí pot ni, àti ẹ̀ tí ìbomi sí rárá, a kàn ṣí pot ni ní gbogbo eléyìí tá à ń bá bọ̀ látàárọ̀, ṣẹ̀ ṣí pot ni.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ ẹ like, kẹ́ ẹ lè bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ ẹ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ ẹ lè máa rí wò, kẹ́ ẹ lè máa receive alert bí a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.